Àtìkù làwa èèyàn Òkè-Ọ̀yà fẹnu kò lé lórí láti dìbò fún, Muhammad ló sọ bẹ́ẹ̀. Ọ̀kan pàtàkì nínú ọmọ ẹgbẹ́ Arewa Consultative Forum, Alhaji Muhammad Yakubu, ti kéde pé olùdíje fúnpò ààrẹ tí ẹgbẹ́ náà fọwọ́ sí táwọn èèyàn agbègbè Òkè Ọya yóò dìbò wọn fún lásìkò ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ yìí ní Alhaji Atiku Abubakar ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Yakubu, tó jẹ́ olùrànlọ́wọ́ àpapọ̀ fún ẹgbẹ́ ACF, sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù kejì tá a wà yìí, lásìkò ìpàdé pẹ̀lú àwọn oníròyìn kan tó wáyé nílé ẹgbẹ́ wọn ọ̀hún tó wà lójúlé 11 ọ̀nà Sokoto nílùú Kaduna, ìpínlẹ̀ Kaduna. Ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ tó so àwọn alẹ́nulọ́rọ̀ lágbo òṣèlú lápá òkè ọya orílẹ̀-èdè yìí pọ̀ ní ẹgbẹ́ Arewa Consultative Forum. Nínú ọ̀rọ̀ rẹ̀, Yakubu ní àwọn ọ̀rọ̀ àti àtẹ̀jáde táwọn àgbààgbà pàtàkì nílẹ̀ Haúsá bíi Alhaji Zango Daura àti ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbé jáde lẹ́nu lọ́ọ́lọ́ yìí ti fi hàn pé Àtìkù ní ìhà àríwá ń bá lọ lásìkò ìdìbò yìí. Ó ní ìdí táwọn èèyàn àríwá fi pinnu láti ṣàtìlẹ́yìn fún Àtìkù kì í ṣe torí pé ó wá láti agbègbè náà, àmọ́ nítorí òun ló ní ìrírí àti agbára láti gbé orílẹ̀-èdè yìí délẹ̀ ìlérí ni. Àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti wáyé lórílẹ̀-èdè yìí ló mú ká dá ẹgbẹ́ ACF sílẹ̀. Ohun tó máa ṣe àwọn èèyàn agbègbè Òkè Ọya láǹfààní ni ACF ń jà fún. Pẹ̀lú bó ti ṣe kù ọjọ́ díẹ̀ tá a máa dìbò yan àwọn adarí wa yìí, àwọn àgbààgbà wa, àwọn aṣáájú bíi Alhaji Sani Zango Daura, Damasin ti ìlú Daura, ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi ti sọ ibi tá à ń lọ fún wa. Àtìkù ni olùdíje wa Òkè Ọya, ibi tí gbogbo wa sì ń lọ nìyẹn. Òun ni olùdíje tí èyí tó pọ̀ jùlọ nínú àwọn olùdìbò Òkè Ọya máa dìbò fún. Torí ẹ̀ ni mo ṣe pe ìpàdé àwọn oníròyìn yìí, tí ìbéèrè èyíkéyìí bá wà ká lè tètè dáhùn ẹ̀. Èmi náà ni alákòójọ ẹgbẹ́ Àtìkù Okowa Patriots, gẹ́gẹ́ bó ṣe wí. Tẹ́ ò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá yìí ni Ango Abdullahi sọ làbújá pé ó sì kù ọdún 4 tí èèyàn Òkè Ọya yóò fi ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà kí ipò ààrẹ tó ṣí lọ sí agbègbè míì. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.